آله حق قدره ومقداره العظيم، صلاة ترفع بها الإجابة بيننا وبينه صلى الله عليه وسلم، حتى أراه بأني أكلمه باللسان وأسأله أما أريد. لقد كنت في غفلة من هذا وكشفنا عنك غطاءك فبصرك اليوم الحديد، وكذلك نري إبراهيم ملكوت السماوات والأرض وليكون من الموقنين. فاطر السماوات والأرض أنت ولي في الدنيا والآخرة. توفني مسلما ألحقني بالصالحين. يا مشرشيء فرتكاهي حيكة بنت لوي، يحان المرية بنت لوي، مرسية أنة سمرم أكباء بنت ركبة، ما يفتح للناس من رحمة فلا ممسك لها. يا همة الشيخ أحمد تجاني
رضي الله تعالى عنه.
ويا همة الشيخ الإسلام الحاج إبراهيم النياسي ويا همة الشيخ جد العظيم الكبرى عثمان أكبي ولا نسي ويا همة الشيخ كمال الدين الأدبي ويا همة العالم النحرير الوقور الدراكة العلم بالنفس العلم بالذات الشيخ آدم علامة الألوري
رضي الله تعالى عنه. رضي الله تعالى عنه. رضي الله تعالى عنه. رضي الله تعالى عنه.
ويا همة الشيخ مفتي الديار إلوري فضيلة الشيخ محمد سليمان محمد الفاروق المسكين بالله
أدام الله حياته.
رضي الله تعالى عنه.
رضي الله تعالى عنه.
رضي الله تعالى. ويا همة الشيخ أبي وسيدي وسري وممدي فضيلة الشيخ الحاج عبد الله صلاح الدين البحري ابن البحري صائب البحري أبا قولدو
رضي الله تعالى عنه.
Arúgbó lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Láàrin ìṣẹ́jú 10, mo kí àwọn àgbàlagbà níkàlẹ̀.
دام الله حياته.
Bàbá wa gbà bàbá jẹ́jẹ́ ọlọ́jà rí pẹ́ gàmí rí. Mo sì kí bàbá wa Fadilatul Imam ayakumullah, Fadilatul Imam Sheikh Ishaq, ọlọ́dàmọ̀já rí pẹ́.
آمين.
Mo kí alfa wa Sheikh Adam Onílárí dámọ̀lọ́wọ́ hayata.
أدام الله حياته.
أنا قلت دام الله حياته ولا هدم.
آمين.
نور محمد
صلى الله عليه وسلم.
Fáwa Onílárí, ọlọ́mọdé jábọ̀.
آمين.
Olúwa má jẹ́ parẹ́.
آمين.
Tí a bá rí tó dáa, á ní bẹ́ẹ̀ ló yẹ, bàbá jẹ́ pé déédéé irú ń tá a fẹ́ la rí.
الله.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ń tá a rí ò ṣe déédéé ń tá a rí, á ní bí wọ́n ti máa ń ṣe náà nù. Bẹ́ẹ̀ ló yẹ irú yín la rí. Tí èèyàn bá jọ máa gbàlagbà, tí ìwà rẹ̀ bá ti parapọ̀ mọ́tò àwọn àgbàlagbà, á máa ṣe déédéé ara wa. Ẹ bá ti di pé ẹ mọ̀ pé nínú tọ́lọ̀ mọ́ fi ń ṣàbúrò ní kéèyàn máa kéwú kí máa ní wújíbù nù. Ẹlòmíì bá ti di pé àtẹ̀pẹ́ àjọjáde náà ní tí wọ́n wò pé ìṣèbá tóra ìṣèbá ju ara wa lọ. Kò sì ní mọ̀ yìí pé àìjura wa lọ lódodo ni, ṣùgbọ́n ìfẹ́ ó ju gbogbo nǹkan lọ. Ẹni tí ó bá ti náwó fẹ́ sí ni tí ó bá ti náwó padà ọwọ́ tó gbọ́dọ̀ tó káwọ̀ kan mí kù mọ́. Afáwa Onílárí, Ọlọ́run níjẹ́ mọ̀nira láíláí.
آمين.
Ẹrù tó wà nínú ṣọ́ọ̀bù yìí ó tó láti tà.
الله.
Wọ́n tún ti bá yín gba ṣọ́ọ̀bù ilẹ̀ tẹ́ fi tajà.
الله أكبر.
Dédé tó yẹ kẹ́ ẹ tó wá nídìí ni pé wọ́n tún ti kọ́ yín ní ọjà tẹ́ńtà. Àwọn tí wọ́n máa ń wá já ṣọ́ọ̀bù lẹ́yìn, Olúwa má jẹ́ kó mọ̀nà ṣọ́ọ̀bù yín.
آمين.
Àlùbáríkà oníṣẹ́ ńlá nàbà Muhammad.
صلى الله عليه وسلم.
Ó pọ̀ nínú ẹ̀dá tó ní tó lè tà tí ó dẹ̀ rí ẹni bíi tirú wa náà, ṣùgbọ́n wọn kàn ní níbi sọ̀kalẹ̀ sí.
نعم.
Wọ́n á bèrè pé kí ló fà á, wọ́n á ní kán tọ́ sítáìtì àwọn tó bí wọ́n ti padà ta ọmọ kan rí.
الله أكبر.
Ọlọ́run wa jẹ́ kó máa mọ kí ó gan-an, ṣùgbọ́n àlùbáríkà wà yọ̀dà.
الله أكبر.
Àtàlùbáríkà àti ìmọ̀ tó wà nílẹ̀ yìí, Ọlọ́run jẹ́ kí kankan yòrò mẹ́.
آمين.
Ọ̀kàlùfà àgbà tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, ọ̀kàlùfà wa tí wọ́n darí ètò.
أدام الله حياته.
Ẹ̀kúṣẹ́ àfáǹṣe níta kó sá lè karajọ, kó sá lè karajọ iṣẹ́ tẹ ìgbàlẹ̀ ṣe. Bàbá ni wọ́n ń kánjú àsìkò, ó sì yẹ bẹ́ẹ̀. Àwọn náà kánjú àsìkò, wọ́n ti dásìkò lọ́lọ́ lọ́wọ́ ní bẹ̀ kò lè correct. Four ni àbí 4:30, irọ́ ni. Ihun tí ó dùn yóò kún tí ò ní jẹ́ kó mọ lásìkò kí àwọn àlùfáà wa tí wọ́n wọlé.
أدام الله حياته. آمين.
Ayakumullah.
أحب من الأولياء نصرة.
Bọ́bá yìí yà wá pátá ni mo kí ọmọ wa gbà aláwòdé àti gbogbo ìyá wa lẹ́gbẹ̀ẹ́ wọn, Ọlọ́run níjẹ́ ìmọ̀dá láíláí.
أحب من الأولياء نصرة.
Gbogbo kalẹ̀ tí bá ti lọ tí bá ti rí àwọn ará Ìlọrin níbẹ̀ òye bò mí náà lẹ̀.
أولياء نصرة.
Àbúṣá sì ní ẹkú àtìyẹjọ́ ẹkú àìpadà.
إلي برحمة لنيل المنى.
Ẹ̀dẹ̀ náwó bí ẹni pẹ́ ti lówó gan láti ìsinyìí lọ wọ́n dẹ̀ sílẹ̀ fowó gan fún yín.
هم يهجرون ليالي لهم.
Ojú àbúṣá sì ní náà ni mo dá mọ̀ ní mo fi kọ́kọ́ yabẹ̀ wọlé àkọ́kọ́.
مضاجعهم ذاكرة العلا.
Ó ti máa ń ṣe dáadáa púpọ̀ níbi tí a ti pàdé níbi ẹ̀kan rí. Ó ti máa wá ń ṣe dáadáa dáadáa tó ṣe jẹ́ náà bù mí lójú. Àfọ máa ń ná tí ò sílẹ̀. Tí a bá ti ẹni tí máa ń ṣe yẹn lórí ẹ jẹ́ ká yó mọ̀. Gbólóhùn tí ò bá fi pọ̀ ọmọ lánàá ni pé ẹ má yin ọmọdé ń ṣe ju ẹ sọmọdé làbúṣá sí. Èèyàn lówó ẹ lọ́mọdé ni. Olówó wọ̀lú ẹ ló gbòbìnrin ọkùnrin tí bẹ́ẹ̀ mẹ́ta ni ó kàn lẹ́rú. Sọ̀rọ̀.
لرؤية حقك الأنبياء.
Bámi àgbà tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ àbúṣá sì ní ẹni mọ̀dàrà láéláé o.
له عند ربي سماء ثواب.
Bámi àgbà alkhiriju ìdárí dáwà àbí dárí irsaad wal is'ad لشيخنا علامة الأريوري أيضا محمد السعيد إبراهيم ọláwùmí.
رضي الله تعالى عنه. إلوري إلوري بلاد وللأولياء.
Ìlórí. A nílùú Ìlọrin ní àwọn wòlíì kì í ṣe àwọn afáàtì tó hospital bọ́ọ̀lù jáde ńbẹ̀.
فمن هناك رجال الهدى.
Èyí tí ò bá tún wá sàfà kì í ṣẹni tí ó tún sọ̀yàn nù.
خليفة عالم شيخ الإلوري.
Àgbà yanyan gbogbo nǹkan yanyan Sheikh Alimi.
فلا برناوي هم لكفا.
Sálábẹ́rù bàrínàwé
هم لكفا.
Sísúwájú sísúwájú.
وسار شيخ ينبو كذا تازلي.
Onílàrí máa bá ń tẹ̀lé orí yẹn.
ومنه سنوسي وبشر ودنبا. فبوبل منه وعند الكبير.
Ẹ̀ẹ́dàlẹ́ kẹ̀bìrì.
وعبد الإله رفوق سما.
Abuduli láyé rògbògbò sàmà.
عشيق الإله والتاكتي.
Àṣìkùlì ìláyé hu takuti. Bàbá takuti àṣìkùlì huwa lillah. Àwọn tí wọ́n máa ń jẹ̀rọ lọ́run tó máa ń pọ̀ lọ́run dá sí nǹkan tí ó sì máa dá sí lẹ́ẹ̀kan náà.
وأمد يما بيغار صفا.
Bẹ́ẹ̀ ni bàbá Ahmadu Yamma àti bàbá Bẹ̀lìgọ́rẹ̀ tó jẹ́ sí pé bàbá Bẹ̀lìgọ́rẹ̀ ni wọ́n kọ́kọ́ bẹ́ lọ́n pé àti òkè àtàárín àtiwájú àtẹ̀yìn ọmọ tèmi náà gbọ́dọ̀ gbẹ̀yìn níbẹ̀.
لشيخ وتر من الأولياء.
Bàbá abẹ́rẹ́ odidi afa ẹ nígbà tí wọ́n lọ́dọ̀ ọba Sheikh Dáúdà.
لشيخ وتر من الأولياء. Ọmọ ìyá kò kéwú kò béèrè líbọ̀rọ̀. Yàlí mo bá níyù ṣẹ́yìnkù suyúkì.
Bàbá Ṣéwù bá ní àwọn ni wọ́n jẹ́ àgbà tí wọ́n bí bí tó fi kan bàbá wa Sheikh Abdul Wahabi Afọ́ntà bá ní.
Wàṣẹ́yìnkù kọ̀rọ̀ wí pàtúrẹ̀ líbọ̀rọ̀.
Bàbá Sheikh Saadu Díìnì Al-Qarawi ó tún wá ṣẹ̀ṣẹ̀ kan ẹkùn tọ́lọ́run apàṣẹ kó ṣẹlẹ̀ kan náà Abdullahi Kudusu Al-Qarawi.
Udana alábìdù ṣẹ́yìnkù lìjẹ́jẹ́.
Wọ́n ti forúkọ àwọn afá bàbá wa Sheikh Bature, Sheikh Yusufu El Bature, tí Awúsá bá sọ pé Bature èèyàn pupa náà bá wí. Bàbá Sheikh Yusufu ni alimu ló wà kéda tí káyọ̀ bá sọ pé alimu bí sàkìsìn kéda ẹni tó mọ kéwú ń délẹ̀ ni wọ́n mọ kéwú wọ́n mọ lọ́wọ́ wọ́n tún lè tọ́ ọbọ̀ yẹn kankan ní tó tún máa ń ṣẹlẹ̀.
Udana alábìdù ṣẹ́yìnkù lìjẹ́jẹ́. Wàṣẹ́yìnkù sàlẹ̀ kòtò káàlì àlàyé.
Sísúwájú sísúwájú.
Minali awliya Adamu lanamu.
Má lọ má lọ má lọ.
Bàbá Turare bára mi tún sáwọ́.
Gbogbo ẹ̀ tẹ́ máa ń bèrè orin lọ́wọ́ mi ó ní yóò ẹ máa kọ́ bá ń ná.
Wàṣẹ́yìnkì sọláàtì wàlúbàkàkà.
Yàwó mú láyà òmìnir ló dárúkọ rẹ̀.
Wàṣẹ́yìnkì sọláàtì
Wà ṣe ìgbé ṣàlàtì.
Wàlúbàkàkà. Sàrúbí ẹlẹ́ bàbá kàtà nàkọ́. Lamini kuburi Gbọdọ̀ fún.
Iṣẹ́ tí mo ń jẹ́ nìyí, iṣẹ́ bàbá Sheikh Sulemanu ni.
Radiyallahu ta'ala.
Bàbá Mufti Diari Ìlọrí.
Radiyallahu ta'ala.
Ní ìdúró tí mo wà ní àyè, ìdúró wọn ni, iṣẹ́ wọn ni mò ń jẹ́. Tó ní sùúrù, ní sùúrù, má jẹ́ kí jẹ́ ọ̀dọ̀ ọ̀la. Iṣẹ́ tí mo ń jẹ́ yìí, iṣẹ́ bàbá ni. Àyè tí mo wà yìí, àyè wọn ni. Iṣẹ́ tá à ń ṣe yìí, àfi kí wọ́n rí dédé ní tí bàbá sì máa ń fẹ́, ọ gbọ́dọ̀ tẹ́ wọn lọ́rùn débẹ̀. Bàbá fẹ́ràn kí ẹ fẹ́ ṣe wá sí kó mú àyà wá. Bàbá fẹ́ràn kó fẹ́ ṣe wá sí kí àwọn ẹni Ọlọ́run kọ́ máa rùn bẹ̀. Torí wàhálà tí ṣéwù ṣe nu lérí gbogbo ayé, ní gbogbo ayé ní ṣéwù ti máa ń jẹ́ ká mọ̀ yìí pé wòlíì Ọlọ́run ń bẹ. Wọ́n dẹ̀ mọ́ fẹ́rinlẹ̀ wọn, àwọn gan dẹ̀ mọ́ ṣẹṣẹ sí rẹ̀. Tó bá tún wá lọ mí pẹ́kẹ́, wọ́n jẹ́ o mọ̀ pé wọ́n rí ọ pẹ̀lú tó o bá ṣeun náà.
Làmínú kúbúríkà tún gbọdọ̀ fún.
Torí ẹni mo ṣe ń karin ní kí bàbá lè lè lọ.
Wàlúkò tẹ̀jídìní lèmúlá. Abubakar alóore mọ́líwìrì díyù.
Máa lè wìrì díyì.
Mọ́líwìrì díyì.
Àbó rí pé máa ló wà mẹ́ni. Abubakar
alóore mọ́líwìrì díyì. Ìkókòrò mi máa sàmì ní àolíyá. Kúdàlá ìtajú lé àdábì tẹ̀kíyù.
Ẹ ṣeun.
Wàtájú lè mọ̀mí ọmọ dásàmọ́.
Ẹ ṣeun.
Wàṣẹ ìwọ asúnkẹrẹ yáyà tààrà.
Àṣekù asúnkẹrẹ yáyà tàràgbà.
Kazabu waji ṣeiku
Fàgbà sọfà.
Yàlí muwakala bí.
Yusamma bí Musa.
Abúná
Badende Imam Yuda.
Asukuti mini malikati bi. Wajiriji suwaluba.
Ìwòzù sàrọ̀.
Wajiriji suwaluba.
Ìwòzù sàrọ̀.
Wàdàmúnà máa ṣe ìbílí kàmáàlì.
Sórí gbogbo àwọn bàbá tá à ń sọ látàárọ̀, àwọn bàbá bàbá wa ni wọ́n, àwọn bàbá ìyá wa ni wọ́n ṣe. Ṣùgbọ́n gbà tá dọ́dọ̀ olówó orí tiwa.
Wàdàmúnà
Oníke onísùúrù jẹ́ ìyìn iṣẹ́ àdámọ̀. Wà á dààmú náà.
Máa ṣe ìbílí kàmáàlì.
Gbogbo àbáwọn àdúrà àwọn tó gbà ló jẹ́ kí Ọlọ́run ṣàánú wọn tó fún wọn ní bàbá Kamali àti ṣé wàá dámọ̀.
Wàdàmúnà
Máa ṣe ìbílí kàmáàlì.
Gbọ́ tọ́lọ́ bá kẹ́ ọ, tọ́lọ́ bá ti tọ́ ọmọ rẹ bí kọ́lọ́ fẹ́ fi ọ́ jìyà láyé.
Allah.
Tọ́lọ́ bá ìgbàdúrà rẹ tí ò gbà tọ́ ọmọ, Ọlọ́run bínú sí ọ, ó tún bínú báwọn.
Àpẹẹrẹ làpọ́lọ́ ń gbàṣẹ́ rẹ̀.
Ọlọ́run ò gbaṣẹ́ nù. Kọ́ra mọ́tò kò ní táyà, ọmọ kan mú wọn bí ọrùn. Ọ̀rọ̀ rẹ̀ kọ̀. Tí ẹ bá ra mọ́tò tí o bá lé ẹ́ńjìnì, ó lè lé ẹ́ńjìnì sí. Ṣùgbọ́n ibi tó o bá ti ra mọ́tò tó o bá ti ra táyà mọ́, ọ̀ ra mọ́tò rárá.
Bẹ́ẹ̀ni, tí ò yí wá.
Táyà ẹsẹ̀ mọ́tò òun lọmọ bíbí. Èyí tó bá yàn ni ò ní blò lọ́nà. Ọmọ tí ó bá ti bá ní kalẹ̀ ọmọ ni, ṣùgbọ́n èyí tó bá tún yàn nínú wọn ọmọ ọmọ ni. Torí péré nu. Bàbá ṣe Ádámù àti bàbá ṣe Kamali dì àti bàbá wa lágbàjì, àwọn mẹ́tẹ̀ẹ̀ta gbígbà àdúrà gbogbo àwọn bàtà dárúkọ látàrọ.
Wàdàmúnà máa ṣe ìbílí kàmáàlì.
Torí pé wàhálà tí sẹ́dá máa ṣe, wọ́n ṣe wàhálà ti ilé wọn nìkan, wọ́n ṣe wàhálà gbogbo Yorùbá ni. Kódà kì í ṣe ti lọrin nìkan. Wọ́n dìfẹ́ǹdì gbogbo Yorùbá àtà àyẹ̀kùlá ni wùnálìkà mímísì anna wùnálìkà wáhìyà alimu nìhírí fi Nàìjíríà huwa ustaza Ádámù Ìlọrí. Sheikh Yusuf Qaradawi ọ̀nà tó sọ bẹ́ẹ̀, ó ní pé ó ní rahimallahu al-Afriki bi ilmi ustaz Adam. Bó ṣe wà nù tíra nìyẹn. Ẹni tọ́lọ́ fi kí wa nílẹ̀ Yorùbá tí kí Lárúbáwá mọ̀ pé bí ìjà bá bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ apárí ẹ̀, kéwú nìkan kọ́ lélẹ̀, èyí gan-an ni kéwú tà ń ké. Ní sùúrù, ẹni tó lọ lé kéwú lọ́dọ̀ wọn tó dẹ̀ ní gbogbo tẹ̀ ń ké yìí bí pẹ́ẹ́tù fẹ́ máa dá mi padà sẹ́yìn tó wá kó mẹ́tọ́ tó wá gbà lé èèyàn. Àní kó o kọ́kọ́ di kẹ́tì ààrẹ kọ́kọ́ mọṣẹ́ tó o lè ṣe tó lè jẹ òbúlò, kì í ṣe pé kó wá sáré bẹ̀rẹ̀ kó sáré àná wádìí bó ṣe yàn ń bẹ̀ ni. Kíní náà ó lé nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n lónìí tálíkì àmọ́ òfin tó kí ẹ̀ lọ kéwú sọ́mọ̀ kò lè mọ kéwú tó ṣe àdámù.
Allah ó ń bẹ́ ni.
Gbogbo ọ̀tọ́ náà lè lárúbáwá àwọn alábòsí ni wọn. Mélòó ló ṣe tíra tó sí àdámù? Àfọ̀ní kọ́ọ̀lù ẹ lè lọ́kọ́ọ̀lù ta iṣẹ́ ti dáàrin. Wàhálà tí ṣe àdámù ṣe ti pọ̀ jù. Gbogbo wọn náà sì ní iṣẹ́ aṣẹ́ àdámù wà lára wọn. Ẹnìkan kan ò lè mọ kéwú tó ṣe àdámù kán lọ kéwú sánmọ̀. Ká má tó lọ sí jámí ara mọ́, ká lọ jámí pátá, wọn à lè mọ kéwú tó ṣe àdámù.
Pẹ̀lú reason, torí pé wàhálà tí bàbá yẹn ṣe ti pọ̀ jù, kí kéwú lè rọrùn bí wọ́n ti ń ké lánàá kọ́hùn, kéwú tó máa ka Kùránì, tó máa ka ọdún tó máa lọ ọdún 8 kó tó ṣe wàlímọ̀. Àtọ́rí ọmọ kéwú gbà náà kan gbọ́dọ̀ kọ́kọ́ lọ ṣẹ́gi lóko. Tó bá ṣẹ́gi dé, tó bá rí pé gi rẹ̀ dé, àwọn kọ́ ní sàkà kan yóò fọ, yóò mú, tó bá ti ha sí rí. Ọdún mélòó lọ́ọ̀yì ha tán? Ṣé Ádámọ̀ ló wá fa kéwú sí tòsí pé ń ẹ mọ̀ nira yín lára mọ́ yín kọ́ yín lára ọdún 6 tẹ́ ẹ̀ mọ́ gbogbo kéwú tẹ́ ẹ̀ mọ́ sọ Lárúbáwá. Wọ́n dẹ̀ wá mú wá nírọ̀rùn, wọ́n kọ gbogbo àwọn tí à wọ́n sọ ọ́ di kékeré mọ́ wa lọ́wọ́. Ẹ lọ́dà bí gbogbo àṣẹ náà kéwú tó bí ìmọ̀ bẹ́ẹ̀ ti ka tíra débẹ̀ o, tíra fàwákìú sákìtà, ẹ lọ yọ, ẹ lọ mú tíra tí Ádámọ̀ ti yọ. Wọ́n dẹ̀ jẹ́ pé yọ apá wọn kọ́ lọ́wọ́ ni wọ́n ti sọ pé jẹ́mú wọ́tẹ̀tì so akóojọ ni adẹ̀ tó tẹ̀léra wọn. Tíra àwọn ní àwọn kó o níbì kan, wọ́n dẹ̀ kọ́ orúkọ ẹni tó lórin síbẹ̀. Ṣùgbọ́n láti jọ́ tí a ti wá ń ka tíra, ǹjẹ́ yìí ti ka tíra iná kẹ̀bíra bìlá ilé mímọ́ àfúgàrà?
Wọ́n sì yọ ni.
Adẹ̀ wọ́n dẹ̀ náà wọ́n yọ ni tíra kan wá ti yọ ẹ ọ kò sí níbo tí Káyọ̀ fi pè é ní Ustaz Adam. Wọn bá yẹn ṣeré pẹ̀lú Ustaz alimu kuwesa. Tó bá ti pè yẹn ní alimu kuwesa, yẹ kúlù Ustaz fi mas. Tó bá ti di pé ó ti mọ tó já sódì, wọ́n pè ní Ustaz. Ọ̀dọ̀ wa ni a ti ń fi ṣéwù dá ọmọ tó ṣẹ̀jáde sáré wìlá lágara. Ẹ̀ ṣéwù lágara wàdà múná.
مع شيخ الكمال أبارك دوما من الأتقياء. فهذا قليل ويبقى الكثير. سلام على كلهم بصفاء.
Ọlọ́run o, bàbá ṣe Kamali, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Bàbá ṣe Adam, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn àlùfáà wa tí wọ́n kọ́ wa, Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Àwọn tó ń bẹ láyé, Ọlọ́run bá ṣe dáadáa pẹ̀lú wọn.
Àmín.
Bàbá ṣe òkè oyèmí Ajíbọ́lá sọ̀rọ̀ tí bàbá ṣe Suleiman tó ṣàǹfààní níbẹ̀ nínú mímọ́, Ọlọ́run bá ṣàlékún kẹ́.
آمين.
Ilé wọn, bàbá wa tó tún rúlé fún wọn, Ọlọ́run má dà wọn láàmú.
آمين.
Lẹ́ẹ̀kan náà, bàbá Mọ̀lánà Sheikh Dr. Al-Mufti Diyari Ilori, Sheikh Suleiman Al-Faruq Al-Miskin Billah.
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run dákun abẹ́ ọ, má ṣe kú bàbá ní yárayára.
Àmín.
Jẹ́mi bàbá ó kún fún wa.
Àmín.
Jẹ́ kí wọ́n lò pẹ́.
Àmín.
Jẹ́ kí bàbá ó lò jìnnà.
Àmín.
Barka oníṣẹ́ ńlá nàbà Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run abẹ́ ọ, wọ́n jẹ́ umbrella fún wa, wọ́n jẹ́ tẹ́ǹtì fún wa, wọ́n jẹ́ páànù fún ilé ta kọ́. Olúwa dákun má ṣe wọn ní kíákíá o.
آمين.
Abẹ́ ọ Ọlọ́run, jẹ́mi wọn kò sí.
Àmín.
Jẹ́mi ọlá wọn kó kò sí.
Àmín.
Jẹ́mi ipò wọn ó kò sí.
Àmín.
Má gbà fọ́ tà rárá.
Àmín.
Alibarika oníṣẹ́ ńlá nàbà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run dákun abẹ́ ọ lẹ́ẹ̀kan sí, má fàyè gba ọ̀tá lé wọn lérí.
Àmín.
Má fàyè gba ọ̀tá lé wọn lórí o.
Àmín.
Lẹ́ẹ̀kan sí, Olúwa abẹ́ ọ, má fàyè gba ọ̀tá lé bàbá lórí.
Àmín.
Alibarika Mọ̀lánà Sheikh Abubakar Siddiq Alimiskin Billah.
Radiyallahu ta'ala anhu.
Alibarika bàbá Mọ̀lánà Sheikh Adam Abdullahi Ilori.
Radiyallahu ta'ala.
Ọlọ́run alibarika bàbá Mọ̀lánà Sheikh Islam Alhaji Ibrahim Niasse.
Niyas radiyallahu ta'ala anhu.
Ọlọ́run jí orí bẹ́ẹ̀.
Àmín.
صلاة الفاتح. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق نصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. آمين.
آمين.
Ń ṣẹ́jú 5 tó kù, mo ti kí àwọn àgbàlagbà tí wọ́n bẹ Ọlọ́run táyé gbogbo àfìrí báyìí. Tọ́lá wọn kan ní wọ́n mahadu lana sublan wal masalika. Àwọn ni wọ́n bá wa tẹ ilẹ̀ yìí tó fi rọ̀, tó fi easy fún wa láti gbé. Àwọn fi agbádá kíká ni wọ́n fi ṣàfà lọ. Agbádá àwọn kíká ni wọ́n fi ṣàfà lọ. Àlùbáríkà pé ìní jẹyìn Alukurani sọ nínú ibìkan tó ní wàlá akun bidu àyíkàrọ bí ṣẹ́kì yá, torí pé èèyàn kì í ṣàdúrà kó sórí ibú lọ́lọ́run fi jẹ́ kó máa da fáwọn afáà ní sáà táwa yìí. Àdúrà àwọn bàbá àná yẹn ni tọ́ba pa wa lè ṣàdúrà bí wọn ni gbówó lọ́ọ́ ti ṣe pẹ̀lú jẹkújẹ tá à ń jẹ yìí. Àti pé láyé jọ̀hún, ilẹ̀ máa ń pẹ́ kó tó mọ́, wọ́n máa ń sakùrá lòdìdí kan kí ilẹ̀ tó mọ́ ní jọ̀hún. Èèyàn lè sàn ní ìsìn náà, ṣùgbọ́n ìsàkúsà òkun tí wọ́n dẹ̀rẹ̀ wọ́n mọ̀ pẹ̀lú ẹ̀kọ́ kan ni bí kíní oṣù pọ̀ tó nígbà àwọn ìyanu ń pa ṣàdúrà pẹ̀lú àbíkọ́ àdàbọ̀ sọ́nà láti fún bọ̀dẹ̀ irọ́ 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 tí wọ́n mọ̀ ara sílẹ̀ ẹ̀kọ́ kan, wọ́n dẹ̀ rí pé wọ́n parí ẹ̀ bẹ́ẹ̀ bí wọ́n ti ṣe é tó ara ọmọ ọmọ lọ́lọ́run ti gbàdúrà wọn.
Allahu Akbar.
Ayé táwa ń gbé nísìnyí, àfi ká kí àwọn bàbá wọn, ká ṣàdúrà fún wọn. Níbi tí mo wà yìí, kàràkàrà bàbá wa lórí ilé la wà yìí. Tí yẹn bá ti wá dé àyè àwọn ẹni rí, ọ farabalẹ̀ ń bẹ̀ ni. Ee, ẹ ti fi ẹ̀mí bàbá fà.
Baba Mọ̀lánà Sheikh Saad am akulu Sheikh Sa'id Ibrahim Ọláwùmí.
Radiyallahu ta'ala anhu.
Ẹ wí kóhó dáadáa.
Radiyallahu ta'ala anhu.
Èyí tí mọ̀ bóyá orílẹ̀ làfà pọ̀ sí ni bóyá gègé. Torí gbogbo àwọn tí máa ń jáde lórílẹ̀ àdéhùn ló máa ń jẹ́ ọmọ máa tó bí kú ni. Bẹ́ẹ̀ máa kí olódò ṣù sáájú ọlẹ́rí àfi bí ẹni kan ti rìlẹ̀ àmọ̀sùn kíláàsì ọ̀tọ̀ọ̀tọ̀. Eré ọmọ yóò pé kú. Wọ́n ti pẹ́ bọ́jẹ̀ pọ̀ bí ní àyè náà ni wọ́n pọ̀ lágége bẹ́ẹ̀ ni wọ́n ṣe ẹ máa bọ̀ kòròdú. Ọmọ kéwù bàbá pọ̀ mẹ́ tí wọ́n tún lọ́mọ kéwù bàjẹ́. Wọ́n á rí pé kí ló fà á o, wọn jàǹbá bàbá ṣe àdámù.
Allahu akbar.
Tẹ́ bá rí ẹni tó ń ṣe wàhálà ọ̀nà alálàfà tọrọ rẹ̀ ò tó rárá rárá síbì kan, ọ̀rọ̀ owó jẹun, ọ̀rí lè kéwú dádúró, ọ̀rí àsàlátù múdó kíní kan wàá dá ọ lójú lọ bá àfà yẹn ó ṣe wọn. Ayé kọ́ ní sí ọmọ ogun òdílé kọ́ tínú àfà ọba bàjẹ́ sí ọ. Kódà pẹ̀lú bí tẹ yàrá kan ìjọ wàlímọ̀ lásán tọ́mọ bá kọsẹ̀ ó lè má gba àdúrà tí ó kọ́ bá rẹ̀ tálíkà àwọn òfin tó. Wọ́n ní kẹsàn-án wà lùbáríkà níjọ wàlímọ̀ ilé ẹ̀ ti náwó tán. A ní yá wà lùbáríkà. Kí ló tẹ̀ ní fẹ́ ká fowó sórí ni?
Àwọn àfáà náà lọ gbà á.
A ní àwọn afa ló gbà. Nọ́mà tì ní kẹ́ dáná ṣùgbọ́n yẹ kẹ́ palẹ̀ mọ́tò afa mọ́. Ìjọ yẹn náà nìkan níjó èrè wàhálà yìí pọ̀. Ọmọ tó kéwúlẹ̀ kan mọ́ sọ. Ọmọ ẹ̀ rí i pé kò tí ì mọ ti ń ṣe, kò tí ì fẹ́ràn kéwú. Ṣùgbọ́n kéwú ti fẹ́ràn rẹ̀. Ó ń ka sírò ànábì, ó dẹ̀ ń ka tẹ̀lé bá kódà ọmọ ìdádì mi ò lè ka dáadáa báwọn. Kò sì mọ ti ń ṣe, ó kàn ń ka nọ́mà ni, kódà yẹn kà ló ń sì wélé. Kò ì tí ì yé pẹ̀lú bó ti ń kà, ó dẹ̀ ka musnadan tó make sense tí ò sí pé mistake wà mẹ́, àfi tó bá jẹ́ pẹ́ni tó kọ́ ló bá ṣe mistake torí tó bá ló kọ́ àmẹ́ kò tẹ̀ sí mistake mẹ́. Ẹ wo bẹ́ẹ̀ wá ní káàkiri. Ìyá kan náà wá fowó lẹ̀ níjọ́ wọn, àwọn bàbá wa sì ń ṣe dáadáa ń gbà wọn. Bàbá ní ẹ máa fa ẹ bá ń ṣàdúrà fọmọ èmi ò fẹ́ kọ́ ọmọ tèmi ó ṣàfà o. Ẹ níwájú àwọn àfà bàbá wa ní kí ló dé? À ó lóun ò fẹ́ kó ṣàfà pé bóyá torí ẹ báwọn àfà máa ń jókòó sí inú ilé. Bàbá wa ní kílẹ̀ ní tàfó òní. Àwọn ka gbogbo tí wọ́n ní. Bàbá wa ní tọ̀ lálùbáríkà nàbì tó bá kọ́dún kan lónìí gbogbo ń tẹ́ ẹ wíwùn ní ní méjì méjì rẹ̀. Ọlọ́run sí bàbá ṣe sáájú Ọláwùmí ibẹ̀ ni mo ti yà.
Radiyallahu ta'ala.
Ọlọ́run bá kẹ́ wọn o.
Àmín.
Bàbá lórílẹ̀ ètò ní.
Dama Allahu hayatahu.
Bàbá ṣẹ̀ṣẹ̀ gba dr kọ́ni àbí majesty Allahu Akbar. Bàbá Mudir Sheikh Ibrahim bin Sheikh Sa'id bin Ibrahim Ọláwùmí.
Dama Allahu hayatahu.
Ọlọ́run àbẹ̀ọ́ bá dà wọ́n lágbá àdùnnú.
Àmín.
Jẹ́mi wọ́n gùn dáadáa.
Àmín.
Fọlá tó pọ̀ kún.
Àmín.
Owó tó pọ̀ kún.
Àmín.
Wọ́n tún lè tó mọ́ wọn lórí.
Àmín.
Alibarika nàbà Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wala hawla wala quwwata.
Illa billahi al-aliyyil azim.
Gbogbo wọn la jẹ gbèsè wọn. Apàdé lọ́dọ̀ àfàwà Adam Anamaji. Bàbá wa fi gbogbo wa lè gbogbo wa sọ̀rọ̀, gbogbo wa ń sọ̀rọ̀, gbogbo wa ń sọ̀rọ̀. Bójú àfa mi yóò tún ma sọ̀kún. Kò sí tó fà nígbà tí o máa tó sọ. Kẹ́límọ́tì wàjísà ó ti tóbi 12 níwájú àfa mi, problem ti bá a ní gbogbo tó fẹ́ kọ́ ni wọ́n ti sọ. Nígbà tí o sì máa ń lẹ̀ àwọn adákẹ́.
Ọ̀fẹ́ Àwọn bú ẹkún.
Àwọn afẹ́ kata ni wàá bu ẹkún. Kí ló dé?
Olóòrán ti dádì o.
Ṣé dáàdi ẹ ló kata ní alẹ́? Ọlọ́ ọmọ tán kọ́lẹ̀ ó là bu ẹkún ní tania. Bàbá lórí wa gba máìkì. Wọn kí oníkàlùkù. Wọn wá kí oníkàlùkù. Wọn kí àlùfáà bá rí sí. Wọn kí oníkàlùkù. Gbàtọ́ dọ́dẹ rí mi wọn ni a ṣé o kì í ṣe olódò? Yìí tó mọ kọ́kọ́ ẹ máa wò wọn bá ti kún tó yẹn. Wọn tọ́ ni tí mo tún máa ń pọ́n ní tí mo fẹ́ràn lára yín ni pé bẹ́ẹ̀ ti máa ń sọ̀rọ̀ bí ẹni pé tó ń tẹ kọ̀ǹpútà wọn. Wọn náà tún sọ lẹ́yìn. Bẹ́ẹ̀ tí máa ń sọ̀rọ̀ bí kọ̀ǹpútà ló kọ́kọ́ máa ń yà lẹ́nu pé báwo lẹ́ni ṣe ń to ọ̀rọ̀ tí yóò sì dàrú mọ́ lọ́wọ́ kò sí ní fìkan pé méjì ẹ sì sọ̀rọ̀ tótótótótó àkọ́kọ́. Wọ́n ní mo á sọ̀ kan jọ kan àwọn rẹ́rìn láti inú mọ́tò délé ni pé mo sọ pé ẹ̀rí aṣọ tá a wọ̀ tó jẹ́ agbádá ńlá tá ara kó ṣẹ́ sí ẹ wá ń bínú tí wọ́n pa tẹ́lọ̀ tiẹ̀ kán náà wá òkè èwo tọ́ ni wọ́n pa tẹ́lọ̀ tiẹ̀ tó tọ́ ni.
Télọ̀ rẹ̀ kú kò rówó agbádá àkọ́kọ́.
Ẹni tí ó tó báwọn tó tún wá rántí pé nìkan tí ń bọ̀ lẹ́yìn o, olóríire tá a nídìí ni.
Wàlá.
Allahu akbar.
Kò nídìí kó obìnrin ọjọ́ wo ni wọ́n bí wọn, wèrè ní ẹ bàbá ni wọ́n jẹ́. Kí ló ń sọ pé mọ̀lúdù kan ò lè jù mí lọ fọ́dún 3, wèrè ní ẹnu wọn àjù ọ lọ báwọn. Ìwọ tó dàgbà tó jáde ń bẹ lábẹ́ wọn. Ọlọ́mọṣẹ́ wọn lábíbí ànábì.
Sallallahu alaihi wa sallam.
Bàbá lórílẹ̀ ọlọ́mọ àṣàlékún dáadáa fún wọn.
Àmín.
Àti gbogbo ọmọ bàbá lórílẹ̀.
Àmín.
Torí ọ̀rẹ́ mi wà ń bẹ, Sheikh Habibullah bàbá lógìjó, alájọṣe púpọ̀ ni wá, alájọṣe púpọ̀ ni wá. Lẹ́nu ọjọ́ mẹ́ta ya pàdé afáwọn sọ̀rọ̀ wá ní àwọn ní ìgbà kan sí nǹkan báyìí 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 ni ó jẹ́ kí n Lọ báyìí nígbà tí mo rí pé Ọlọ́run ti ṣe ló jẹ́ kí máa gbọ́ kí àwọn mọ́nítọ́rì kan wà tó jẹ́ dáadáa. Wọ́n máa ń fẹ̀yàn fún rí, ṣùgbọ́n ẹ̀ ní máa sọ̀rọ̀ gbogbo gbà.
Allah.
Ẹ lọ wọ́ọ̀ṣì gbogbo ẹni tó bá jábọ́ náà àfa ìyàwó ẹ̀kọ́ ni kankan ló jábọ́, àfa ló jábọ́. Gbogbo ẹni tẹ́ bá ní tọ́rọ̀ rẹ̀ dàrú, àfa ẹgbẹ́ ló bá jẹjẹ. Láàrin ìṣẹ́jú 5 tó tún kù, bá ń lọ sínú bisimilahi rahman rahim wàlá tastawil hasanatu wàlá sayyi'a.
بسم الله الرحمن الرحيم ولا تستوي الحسنة ولا سيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم.
Bàbá bá jẹ́ kí mari ojú ọ̀ya wa.
ولا تستوي الحسنة ولا سيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم.
Ẹ̀ẹ́dìfá. Gbogbo ìyá wa táwa níkàlẹ̀ sọ pé náà.
نعم.
Gbogbo àwọn táwa níkàlẹ̀ sọ pé náà.
نعم.
Wàlá tastawil hasanatu wàlá sayyi'a idfa billati hiya ahsanu fa idha
الذي بينك وبينه عداوة كأنه ولي حميم.
Gbogbo ìjókòó lẹ́ẹ̀kan ṣe sọ pé náà.
نعم.
Abuja sì ni akínyín kú oríire lẹ́ẹ̀kan, a tún wá tún kí yín dọ́bù mí lẹ́ẹ̀kan sí. Ṣé ẹ mọ tí mọ́tò mọ́ mi nú lára yín? Owó ní tára yín máa ń balẹ̀ pẹ̀lú àfa. Ara yín máa ń balẹ̀ pẹ̀lú àfa gán. Ọ tí Ọlọ́run bá ní kó dáa fẹ́ yìí ṣe mọ̀ pé àgbàdo ẹ̀ gan.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún wá wò àfọ̀ òtún wá lọ́ta náà lára àfa. Anybody wá ti rí láàfà ó ń ṣe dáadáa tiẹ̀ lọ ni. Irú wa lọ́wọ́ yọ fún inú ọmọ.
آمين.
Ṣé ẹ láìka bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀? Àdúrà tí mo ṣe yẹn, àdúrà tó lé ni mo ṣe fún yín. Ọ̀rọ̀ ọkọ̀ ìtẹ́rì ẹyọ kan ló máa ń fún odidi stéètì kan gbà mí. Ẹyọ kan ló máa ń fún stéètì mi.
Bẹ́ẹ̀ni.
Òun náà máa wáyé mọ́.
Tí wọ́n máa sa Kùránì tì.
Wọ́n máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó wá pé lé náà lọ́dọ̀ ṣe fún wa nínú stéètì wa yìí. Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mo ti sọ́hùn, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún yín.
ولا تستوي الحسنة ولا سيئة.
Ẹgbẹ́ o, gbogbo ẹni tó bá rí gbọ́rọ̀ òun ò tó bọ̀rọ̀ béèrè kí ló ṣe fọ́lọ́run nítorí fi ṣe ni pé látẹ́sítà wílé àsànátù wàlá àṣeyíyà má torí ipò gbọ́ pé lágbájá bú ọ lẹ́yìn ipò náà mọ́ kì í mọ́, ìwọ náà ti ní pírọ́blẹ́mù.
ولا تستوي الحسنة ولا سيئة.
Wọ́n fẹ́ yàwó lé olóṣàkóso yìí ni kí ni wọ́n ń wò?
Kí ni wọ́n ń wò?
Oògùn kò nídìí oògùn tó kù sóúnjẹ, oògùn míì wà tó pé bírèdì lásán ni. Tóun bá máa ráìsì ṣe, ìwọ lọmọ bá ṣe ń ṣe kó ìwọ lọmọ bá ṣe ń ṣe kí ni tọmọdé amílíkì sílé oyún kí lórúkọ rẹ̀ náà Màlíkì tàbí ó kà ìwọ náà jẹ́ kí tiẹ̀ náà kó fàgbọ́n sí ṣe kárọ̀tì wọ́n bá sí jẹ́ kí mílíkì ó dùn tí ẹ bá gbẹ́rẹ́ sílẹ̀ ìwọ náà gbé tì.
Allah.
Wọ́n nìkan lọ wọ jàlábíà káàkiri ní gbogbo nu yàrá, ìyàwó rẹ̀ wá ara wọ bọ́mùsọ̀ tì níjọ àfa nìkan náà ni ó mọ.
ولا تستوي الحسنة ولا سيئة.
تستوي. Mọ́tàrúgbó ọ̀sán gan, ọmọ ọdún mélòó ní 32, ó wá torí òfin irun lẹ̀ fún 3 months.
Allah.
Tó bá lè ṣe irun mọ́ lọ fún àná.
Lọ́n ṣe Ghana weaving.
Olóòṣè Ghana wíwì tó bá ṣe kámẹ́rù wíwì ńkọ́? Ó ṣe Ghana wíwì ó ní 1,000 kìíní àbí 1,000 kìíní mọ́gbé 1 million braid ó kárí láì torí àná àfi ní tu lóṣù 2. Ọwọ́ obìnrin ọkọ bá fẹ́ wọlé sọ́dọ̀ rẹ̀, o tún fi àbò ní kí para tani ó jẹ́ kára mọ̀ tán.
Ẹ̀fọ́ pọ̀ nù.
Kàlá tẹ́sítàwí.
ولا تستوي الحسنة ولا سيئة.
Ìdífà
ادفع بالتي هي أحسن.
Kí ni pírọ́blẹ̀mù ẹ? Ìwọ náà ló máa ń kọ̀m̀plé kọ̀kọ̀ rẹ̀ ò dá, ìwọ ló kọ́kọ́ dá. Obìnrin ní máa da tọkọ fi dá, ọkùnrin kankan tó da òsì. Gbogbo àwọn ọkùnrin tẹ́ rí ìpátá lẹ́yìn àwọ̀ àfà oníṣìnà lọ́pọ̀lọpọ̀ ọkùnrin tó kù. Wàlá.
تستوي الحسنة ولا سيئة.
Ìdífà bílẹ̀ tí ìyá sánú. Ẹ̀ báyìí
فإذا الذي بينك وبينه عداوة ولي حميم.
Darusari Allahu akbar, kí lórúkọ yín? Ah, orúkọ mi dédé bẹ́ẹ̀, ó ti bọ́ sí, ó ti bọ́ sí, orúkọ kan náà làjọ jẹ.
ادفع بالذي هي أحسن.
Tó bá pèèyàn ní Darusa afa, tó bá pèèyàn ní Darusa, ẹni tí mo náwó bí ẹlẹ́dàá ni o. Ọlọ́run o, wọ́n wọlé ànábì, wọ́n ti ròyìn kẹ́ tó dé, ara yín sì balẹ̀ bẹ́ẹ̀.
Mo rí ẹnì kejì tó dàbí Àbúsá Sìlì lónìí. Àbúsá Sìlì ni mo mọ̀ lákọ̀ọ́kọ́. Mo wá mọ Dàrúsà náà ní ìní. Ọlọ́run ní jẹ́ ṣubú láéláé.
Àmín.
Dàrúsà, Ọlọ́run ní jẹ́ ṣubú láéláé.
Àmín.
Dàrúsà, Ọlọ́run ní jẹ́ ṣubú láéláé.
Àmín.
Jẹ́ pàtó àti wàlá tẹ́sítà wí.
حسنة ولا سيئة ادفع بالتي هي أحسن.
Wàlá tẹ́sítà wílí àsànàtù wàlá sẹ̀yìá. Dàrúsà, ìyàwó rẹ̀ dà yẹ wọlé. Ẹ̀yin nìkan ni mo gbàdúrà kọ́ ọjọ́ kò ní mọ́tò tẹ́ ẹ̀ bá lọ pé sí wọn á stop ẹ̀. Gbéyàwó sínú mọ́tò
ولا تستوي الحسنة ولا سيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم.
Gbọ́ wàlá tẹ̀sítáwìlì asanatu wàlá sẹ̀yìá fífi dẹ̀ yàtọ̀ ní ṣiṣẹ́ lóye. Wàlá tẹ̀sítáwìlì asanatu wàlá sẹ̀yìá. Gbogbo ẹni tó bá ti di pé ọ̀ ń fi aburú dá oore padà, má retí nǹkan mi o, ẹkún ọjọ́ ọ̀la ni o. Ẹnìkan fún ọ ń tíra, ó tún wá ń parọ́ fẹ́ni tó fẹ́ fún pé kó dẹ̀ ní mo fún ṣéwù lágbájá ọ̀tọ̀ òun dẹ̀ ló fún ọ bọ́ ọ ti ṣàbòsí rẹ̀, Ọlọ́run ṣàbòsí rẹ̀. Kí lè fẹ́ gbà mẹ́? Wala tastawi al-hasanatu wala sayyi'a idfa' billati hiya ahsan.
ولا سيئة.
Ntọ́ o lè ṣe ni pé ìwà tí wọ́n ń wù tí tẹ́lẹ̀ ẹ bá tiẹ̀ ṣe rán dandan, ìwà gidi ni kí wọ́n fi pàdé ẹ̀ kóun lè mọ̀. Ìwà ni ẹ̀wọ̀n lékun sí wa, ẹ̀wọ̀n léjò sí wa. Kí ló ní ká lé sí i? Tó wọn bá ti lé ejò sí ọ, ìwọ lékun sí i, orí eku ò ní jẹ́ kéjò orí bọ̀rọ̀. Ìwà ni ẹ̀ ńgbà tó ti wá ṣe báwọn ẹ̀ à nítorí ẹ̀ pàdé lásàlátù mọ́ ló fi torí ẹ̀ bàṣàlátù afá aláfàjẹ́ wà nítorí wà àti ẹ̀yà alágbájá òkìra ẹgbẹ́ mi ló dẹ̀ máa jókòó sí ọ wá wá sàlátù mọ́. Ìwọ ló kó bára rẹ o, níjọ́ tàdúrà bá fẹ́ gbà ló já lọ.
Allah.
Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ẹ̀ lásàlátù, ẹ mọ́ tú àsàlátù mọ́ pẹ̀lú reason. Ó yẹ ká lè bá wọn sọ̀rọ̀ náà. Gbogbo ìwọ̀kuwọ̀ tọ́pọ̀lọpọ̀ alásàlátù ń wọ̀ yìí, ẹ stop ẹ̀. Ọ̀ ń bọ̀ ní àsàlátù, ó dẹ̀ wọ jàlábíà tó fún pinpin, ó dẹ̀ wọ bra tí akọ́lọ̀ jàlábíà tó gbé náà ó tún wá mọ̀ hàn bẹ́ẹ̀. Ó wá lo scarf àlùsì, ó wá lo transparency àtá tí mísánà tó ń sàsàlátù lọ́wọ́ fi wá ka ilẹ̀kẹ́ pé sẹ́kùn ló wà mẹ́, eré rẹ̀ ti dàrú. Eré rẹ̀ ti ṣe kíni? Ó ti dàrú. Ó wá sàlátù bá wọn, o ti múṣẹ́ mi ò já mọ̀ ni, ò ń ṣe olóṣù islamically. Kí ni mo sọ pé ṣe? Ò ń ṣe olóṣù islamically. Wáyé tó fẹ́ dúwà sàsàlátù tí gbogbo tó wọ wá hàn pin àti kọ́lọ̀ àti kejì gbogbo ẹ̀ wá hàn jáde, ó wá tó wá fẹ́ fowó lè wá pẹ́ lórí ìbẹ̀rẹ̀. Sàmà lè àmìsàlà, mo fẹ́ dúpẹ́ pé kí ni ọmọ yín ó jáde secondary school 3,000, ẹ bá dúpẹ́ òkúnlẹ̀, ó wá rọ́jú dìde, ó tó wá ní àwọn ó tún kù kan, ó wá ń bẹ̀rẹ̀ wá dìde, ó wá ń bẹ̀rẹ̀ wá dìde. Kí àfáà tó ń ṣe àsàlátù ìyẹn tó wà lérí Allahumma ya Rabbi salli ala Muhammadin wasayidi
Sayyidi Sadati Nabi Muhammad.
Dédé orin tó rán kọlu òun rán sàsàlátù rẹ̀, ó wá fowó kalẹ̀, ó wá kọ̀ǹfìsẹ̀ tí àwọn bọ́ síbi yàájú yàkọ̀ yóò mú alala ọ̀jìyà rẹ̀.
Allah.
Ọ̀jìyà rẹ̀.
Ó jìyà rẹ̀.
Ẹ má bàjẹ́ nìjẹ́ o. Àsàlátù anabi wa Muhammadu
Sallallahu alayhi wa sallam.
Ìsinlọ́ọ̀ láti ká wá ṣe kásá àsàlátù, kì í ṣe pé kẹ́ ẹ wọ̀wọ̀ kúwọ̀ torí kìíní yìí ti ń dèbù. Òun lọkùnrin mi ò fi faramọ́ kí ẹ̀wẹ́ máa lọ àsàlátù torí á bèrè pé àsàlátù ló dẹ̀ ló ń lọ báyìí. Islam ló ní dress properly, kéèyàn dress normal. Ó wá nítorí pé ó fẹ́ dress corporate, ó wá wọ aṣọ, ó wá là yẹn dé bí gbáàyà, ó wá fẹ́ fowó lẹ̀, ìyẹn wá jábọ̀ wá ń tún mú. Rubbish ló ṣe. Eré ọ̀bá mi ọ̀tọ̀ tẹ́ni tó tiẹ̀ jábọ̀ ọ̀hún ni o fẹ́ fowó kalẹ̀, yẹn wá yọbọ́, wá ń gbà padà. Kí ló lè tọ̀ ọ̀pọ̀ wá tẹ́lẹ̀? Ìwọ̀kuwọ̀ ò dáa. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n rẹ́pù ìwọ̀kuwọ̀ ló sún wọn sí. Ọmọ pé nítorí owó ò ṣe é bẹ̀rẹ̀, kí ló jù kálẹ̀ sí? Owó ọ̀kú débi pé o mọ bọ́ọ̀sì bẹ̀rẹ̀ mọ́, ọwọ́ ń ṣe báyìí mọ́ gan. Wàlá tẹ̀sítáwìlì asánàtù wàlá sẹ́yìá ifá bílẹ̀tì ìyá hasan.
Wala sayyi'a billati hiya ahsanu.
Bílẹ̀tì ìyá hasan. Gbogbo ntọ́ bá ṣe jẹ́ oúnjẹ dáadáa o. Gbogbo tó ní ká gbogbo ntí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọlọ́lá lánàá tí ayé ń kí àwọn ọmọ ọlọ́lá lónìí dáadáa ni wọ́n fowó wọn ṣe o. Gbogbo ẹni tó bá lówó Tó o bá fi owó oppress ìyàwó ọ̀rẹ́ rẹ títí tó fi bá a sùn, ọ̀ padà ní stroke. Ọ̀sọ́lá nínú ni lóde torí kíní ń kárí bí etí mi ń kún pẹ̀lú àwọn ìwà oríṣiríṣi. Ó torí pé olówó ọ̀rẹ́ rẹ ò ní ọwọ́ àtòrí ẹ̀ ń lọ rí ẹ̀ lẹ́yìn ọlọ́run fún ìyàwó ẹ̀ ní ₦25,000. Wọ́n ní kó fi wá nǹkan ṣe, kó fi wá nǹkan ṣe títí tó fà sọ pé ṣe bá sọ fún ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò má ṣe tiẹ̀, tó bá lè fara mọ́ màá fún 250. Ó ti gbà, kò nídìí kó bèrè pé sógbọ́ kò ló lọ, kò fún 250 tí ọkọ rẹ̀ ò lè dá fún 25 pé kó lọ fura káàdì.
Allah.
Ó wá ní ilé 250 yẹn kó fi wá nǹkan ṣe ni, ṣùgbọ́n 25,000 fi ra undis, 25,000 kó fi ra bàtà, 25,000 fi ra góòdì, 25,000 ọwọ́ àti tó pé 400 yẹn ò ní kọ́kọ́ rẹ̀ mọ́. Tó o bá ti ṣe tí ọkọ ẹ̀ bá fi wòkè pé Ọlọ́run kí ló mú ìyá alágbájá kó nu lé mi, tó bá jẹ́ pé pàṣẹ tiẹ̀ ni, gbàgbé ẹ̀, ọ́ padà dágbére fọlá ọ̀ nírọ́lá ọmọ láíláí. Má fọlá rẹ̀, má fi bàtẹ nìkankan jẹ́, ọ̀ lè ga débi kó o bàtẹ yẹn jẹ́ kó wà lùkọ́ lọ́wọ́ yóò fò ó.
ادفع بالتي هي أحسن.
Iya ahsanu ló wà mẹ́. Idfa billati hiya ahsan.
أحسن.
Gbogbo ń tó o bá fẹ́ ṣe, tó o bá rẹ́ni tó bá fi aburú lọ, má sàsí padà, má sàsí padà o. Ṣùgbọ́n yẹn ò ní kó má mójútó ayé ọmọ rẹ. Àwọn afáàtì ní kí wọn má sàsí padà, a ní o má ṣàdúrà o, ìsàtí ni o má ṣe o. Bẹ Ọlọ́run lórí ayé ẹ, bẹ Ọlọ́run lórí ayé ìyàwó ẹ, bẹ Ọlọ́run lórí ayé ọmọ ẹ, bẹ Ọlọ́run lórí kádàrá wọn. Má jẹ́ kádàrá o. Ọlọ́run dá àwọn èèyàn tí wọ́n bà nǹkan jẹ́ o. Fọkànbalẹ̀, má fọkànbalẹ̀ lórí Ọlọ́run pé ẹ mo ti fi ọlẹ́ Ọlọ́run lọ́wọ́. Tó o bá fi Ọlọ́run lọ́wọ́, ó tún máa rántí eré tí ni o, torí pé mò ń bọ̀ wá Ọlọ́run kò yá lógún ọdún Yorùbá wí o. Gbogbo ń tó bá ṣe ọ́ fi ìfẹ́ lọ́n kún tààrà. Nọ́mbà 2, gbogbo ẹ̀yin tẹ̀lé ọmọ yín lọ́dọ̀ àwọn àfa, ẹ má lọ sọ́dọ̀ àwọn àfa yẹn, kò sẹ́ni tí ó bẹ̀rẹ̀ ọmọ tàdúrà rẹ̀ fi gbẹ̀rẹ̀ yẹn àfa. Gbogbo ìranù tán wí káàkiri ní Facebook tẹ́tẹ̀lé, ó lè gbàdúrà fún rẹ, ó yá sọ́ńtọ́ gbàdúrà lẹ́nu ara láti ìjọ ìtọ́nà ṣe. Ẹ bá máa pẹ́ lè gbàdúrà fúnra yín ni, tẹ́ ẹ bá ti kú èyí náà yọ̀ síra yín. Ẹ má gbà fáàmà, ẹ má sọ àfáà di mọ́ṣúárì. Òpònú kan náà nínú àwọn oníjàbìtì yìí náà, ọ̀nà lọ kó mọ́, ọ̀nà kó mọ́ lọ́ba dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ kó mọ́. Nígbà tí bàbá ọmọ wa fún ọ lẹ́ńfílòpù, ó dàwọ̀ òbèrè lẹ́yìn wọ́n fún wa ní àjẹmọ́nùmọ́ ní dìde rẹ̀ bẹ́lá rẹ̀, wọ́n náà ti gbowó kò mọ́ náà nù. Ẹ yé máa parọ́ mọ́ nítorí káyé ba lè rí ẹyin pẹ́ ẹ mọ́. Kò sẹ́ni tó mọ ẹni tọ́lọ̀ bá sọ pé mọ́ ni látúnṣà kú áńkòsà kù má sọ pé o mọ́. Àwọn àfa àkàmọ́ ń yọ̀ gbà mí náà pé asúmọ́ lọ́hùn nítorí iṣẹ́ tà ń ṣe ni. Àìmọye ẹlòmíì tí ò kéwú tó súnmọ́ lọ́hùn jù wá lọ. Ó wà ní ẹlòmíì tó bá tọwọ́ báyìí sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó gbà. Yóò létí ní pé tó bá ṣe Ọlọ́run, Ọlọ́run ò lè forí jì àfi kó wá sọ́dọ̀ àfa. Tọ́lọ́ Ọlọ́run kò ní fún méjèèjì papọ̀. Tọ́lọ́ bá Ọlọ́run kẹ́lẹ́ mi débi pé kò kírun ní kò gbàdúrà ní, kódà kò bá wọn lọ lòlòkú lórí, kò ṣògùn rí, kò gbẹ́sẹ̀ rí, àdúrà ẹ̀kan gbàlagbà pín. Tó bá ti wá gbà báwọn tó ọba tó fún bẹ́ẹ̀ lọ́hùn kò yóò tán ṣe ju ẹ̀. Ọlọ́run ti fún odidi tẹ́sítì bẹ́ẹ̀, torí pé gbogbo tọ́lọ́ bá ṣe fún wa tẹ́sítì. Ifá bilẹ̀ tí ìyá àsánù èyí tó bá ṣe jọjọ ìtọ́jà o, tí a bá pe olówó sóde tó bá fún wa ní owó tó ń dùn wá nínú, yóò gba àdúrà tó wá láti inú ọkàn. Ẹ gbàgbé ẹ, àwọn àǹfààní ìsìjàmbá ó gbá wo bàbá sóòtú mọ́ni sọ wá wọ́n sùsùn irú dàrúsà ní kó fún yín 2 million, kó wọ́n mi náà sùn, kó fún mi náà 2 million. Èmi tó ń lé lásán kó kán mú lé lọ́wọ́, ẹni tó lè fẹ́ ba dùn á dẹ̀ ní kó jábọ́ bẹ́ẹ̀. Ó kò jù bá lọ, gbàgbé ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà nínú odò ẹja pọ̀ bẹ́ẹ̀ kó tó di pọ́pẹ́ kan ní ẹja ńlá.
Bẹ́ẹ̀ni.
Panla ò ní bá lùmọ́nì níjọ́ tí panla kọ́kọ́ jáde wọn àjẹ kan míì status ti wáyé rí, wọ́n ti parí ẹ̀. Ẹja mi lọ́n lò lọ́wọ́, kádàrá tá ń lò lọ́wọ́ nísìn, kádàrá fásitì ni ṣàdúrà kó tara gbà, tó bá ti pẹ́ kó tó gbà yọ lọ́bọ̀ mi. Tí ìjàmbá yóò bá ran gbogbo àwọn àníwá, kì í ṣe èrò ládìdì èèyàn wá important. Èwù náà kàlífà kú bẹ́ẹ̀ ní ìsánú kámil wà ṣàkṣì. Ọ̀tọ̀ ní èrò, ọ̀tọ̀ lè èèyàn, èèyàn ló wà ń kalẹ̀ yìí. Tí ẹ bá ti rí gbogbo àtọ́ àwọn àjù náà, ó ti tó wa. Alọ́ náà fẹ́ wẹ́rẹ́ ọ̀lùsì tí ò ní tọ́ máa mara tuntun ẹ̀ tẹ́tẹ́ náà kan tí ọ̀rọ̀ èèyàn fi dojú. Èèyàn bẹ ìjọba ẹ olùsì ní máa ń gbọ́ lórí àdúrà. Ọlọ́run dákun ṣàánú mi, fún mi lé, mo fẹ́ rọkọ̀, mo fẹ́ jẹun, mo fẹ́ ra ráìsì, kò sí ráìsì lé, Ọlọ́run fún mi sọ̀kù. Tó olówó ìsàdúrà báwọn, Ọlọ́run má jẹ́ kékeré wọn bá jẹ́ o, ó máa rẹ́rìn ṣàdúrà olówó olùsì ní máa ń kára gbọ́ mi. Tó bá rí ẹni tó bá ń ronú, òtòṣì ni.
Òtòṣì máa ronú ni.
Ṣùgbọ́n tó bá fẹ́ mẹ́ni tó ti rọrùn fún wọn máa ń rorí ni. Ìròrí ni tolówó, olòṣì ló ní ìrònú. Nítorí pé tó bá ronú débì kan yóò fún ọ ní pírọ́blẹ́mù, ṣùgbọ́n tó bá ronú débì kan yóò fún ọ lọ́nà àbáyọ.
Ìran tálíkà máa pàpè kọ́ fọ́lọ́run ni.
Ẹgbẹ́ ọba àpèkọ́ ni tálíkà máa ń pè fọlọ́run, yóò máa pè mọ́láwọ̀ fọlọ́run. Ntí òsì ní ṣẹlẹ̀ ló ń fẹnu rò àwọn bíi kìí tiẹ̀ pàdé Tinubu níbo ló ti pàdé.
Allah.
Kì í ṣe bọ́lá òun ò lè ṣe o, kọ̀ọ̀kan ní yàrá ṣe náà ni o. Ẹ̀ kì í tiẹ̀ ní báàgì òun lẹ̀ sí wọ́n gbàdúrà kò sọ owó nù.
Òun ni òde lẹ́kìrì.
Ṣèbí láyé ìgbà tí owó pọ́ńtà là ń rówó he, kò sẹ́ni tó rówó he mọ́.
Bàbá ó ti pẹ́ o, owó.
Ìgbọ́ wọ́n rí wo láìpẹ́ yìí. Kò sí bí ẹ bá yìí bọ́ 10,000 kí ndọ́kejì bẹ́ẹ̀ ṣẹ́gun àná. Tó ọba mọlé àná yàn sí. Owó ti ṣòro gan lásìkò ìtayọ. Ayé epo 610, 620. Èèyàn wá pè 100,000 àwa ní yẹn ṣé yẹ kẹ́ ẹ ká fún mi nìyẹn. Kò dá mi lówó. À ó rí tiẹ̀ ro ọ̀dúpẹ́.
Original kò lọ fẹ́ ra fake.
Lásìkò tá à ń gbé yìí. Àsìkò tí yà nísìnyí gbẹgbẹ yín obìnrin tẹ́ níyàwó lé ẹ sọ pé náà ẹ fi ara balẹ̀ bí tọ́ bá wà má jẹ́ kán lò ọ́.
Naam.
Ọ̀tọ̀ ìyàwó lé mi ṣe nísìnyí ò kò tẹ́rù mọ́. Èyí lẹ wá lọ di olóṣù àgbà. Èyí wá lọ ọmọ yahoo wa mú ṣeré káàkiri. Àwọn nínú yìí káàkiri ẹgbẹ́ skul. Nítorí kò sọ pé ó fẹ́ sanwó skul ọmọ ẹ̀. Èló ni? Ọkọ ẹ ní problem lásán, ó bẹ̀rẹ̀ sí rojọ́ káàkiri. Ó wá di àlìkẹ́ńkò asánù àlàkà. Idfa billati hiya ahsanu.
بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة.
Darusa Abusa Sili, ẹjọkọ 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 ẹjọkọ. Sẹ́rí ipò tọ́lọ̀ ń gbé gbogbo ẹ̀yin olówó wa sí, ẹ̀yin ọlọ́lá wa sí. Wáyé ìzàbẹ́yìn náà kàwá bẹ́yìn náà àdáwàtún. Tí wàmí aleykum salaam. Tí Ọlọ́run bá ṣe yín bọ́lọ́run ṣe ṣe yín àti gbogbo orúyẹ yín. Ẹ gbọ́ mi dáadáa. Bọ́lọ́run bá ṣe yín bó ti ṣe yín. Irú yín ti kọjá ẹni tí ń jà o. Ayélujára bẹ́yìn náà kọ́ bẹ́yìn náà àdáwàtún. Tẹ́ ẹ bá mọ ẹnìkan tó ń ṣọ̀tá pẹ̀lú yín, ẹ má bàjá o. Ẹ má bàjá o. Gbogbo ẹni táyé ẹ bá ti nàró tó o bá ti ń jà ó sọ fọlọ́n pé tó ṣe wọn ò fẹ́ mọ́.
Lagos State.
Sọ́kì lọ ni. Hájì kílẹ̀ pé sùn gbàgbà bàtà yahoo lẹ́mọ̀ pé wọ́n. Ìrọ̀ òkòtó ẹ̀dẹ̀ ní sùn gbàgbà ẹ mọ̀ bọ́ ẹ má bọ́tà ẹ má bọ́tà bọ́tà ẹ má rí bùnmi ẹ ti rí bùnmi báwọn ẹ má fún mi lówó ilé ẹ tẹ́wọ́ àdúrà lórúkọ wọn. Abubakar Abubakar Ajidagba fẹ́ẹ́ sanwó Ọlọ́run wọlé nàmọ Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Láàrin wá sí nàbí ìsàdúrà fún yín, gbogbo tó sọnù láyé yín Ọlọ́run dápàdà ní dáadáa.
Àmín.
Gbogbo ibi tí a fọkàn sí pẹ́ dé tẹ́yìn mọ̀ pẹ́ ti débẹ̀, Olúwa gbé yín débẹ̀.
Àmín.
Èyí tẹ́ ti wá dé táwa gan mọ̀, Ọlọ́run ní yóò yẹ yín mọ́.
Àmín.
Àlùbáríkà bíbí ànábà Muhammad. Gbogbo tó ti wá sùn wọn nínú ayé yín kò ní padà sùn mọ́ yín lọ́wọ́.
Àmín.
Àlùbáríkà bíbí ànábà Muhammad. Ẹ ti ṣe é rí lónìí, ẹ ti ṣe é wò. Nítorí máa fi wá jẹ́ káyé mọ̀ bìlọ́ yín pé ṣé Abubakar náà rí ẹni yẹn ti yọnu, ìbànújẹ́ bẹ́ẹ̀ ò ní kàn yín.
Àmín.
Wala karama annabi Muhammad.
Sallallahu alaihi wasallam.
Wala bismillahir rahmanir rahim.
Àmín.
Inna a'tainaka al-kawthar.
Àmín.
Fasalli li rabbika wanhar.
Àmín.
Inna shani'aka huwa al-abtar.
Àmín. Àmín.
Wa kú àdúrà báwọn.
Àmín.
Naam. Fa idha baynaka wa baynahu adawatun.
كأنه ولي حميم.
Ẹ sọ pọ́tù wá dùn àwọn.
Allahu akbar.
Torí mi rò pé káàṣì lẹ́yìn máa fún mi. Tọ̀rọ̀ ni. Ọ̀dọ̀ olówó láti ń gbowó. Naam. Ka'annahu waliyyun hamim. Tọ́rọ̀ bá ti wá rí báyìí, ẹ̀yin àfa, ẹ̀yin gbogbo yé wa, ẹni tí ó bá ń ṣe ojú ìjà sí ẹ má bàjá o. Ṣé ẹni tó bá sọ pé ẹjẹ́ afọ́ ẹjẹ́ àbá nǹkan ara wa jẹ́? Barakallahu fi. Ẹni tó bá sọ pé ẹjẹ́ àbá nǹkan ara wa jẹ́ kò ní nǹkan tó dáa ní o.
Allah.
Màá fọ́ gíláàsì mọ́tò ẹ̀ kò mọ iye tó ń ta o.
Allah.
Má ṣe eré débi pé ìwọ tó ti dáa fún wọn náà wàá bọ̀lẹ̀ tó lọ́kadà tó bá yí gbọ́ láyà ó kú o.
Ẹni tí ó jẹun alẹ́ àná ni mo bẹ lọ́n kójú ó gbé gbogbo èèyàn lọ.
Tí àjọba nǹkan ara wa jẹ́.
Ẹni tí ó bá jẹun sùn lánàá ni mo bẹ lọ́n ká yé ọkọ rẹ.
Àní kí gbogbo àwọn ẹ̀sán kú nígbà tí ò ní owó gidi lákàntì. Àní kí gbogbo kan bàjẹ́, ó ṣe máa bàjẹ́. Kádàrá tàwa kan ò ní jí ó bàjẹ́.
Allah.
Bọ̀rọ̀.
A máa ní ẹnìkan bẹ́ẹ̀ sòde wọ́n ní kójó rẹ̀ bẹ̀rẹ̀ sí rọ̀ torí kókò sí náà. Irọ́ o, ọ́ ní kójó mọ̀ ọ̀rọ̀ yàrá tiẹ̀ nìkan ni ojú ó lé rọ̀. Ìwọ ni nǹkan ṣe Ọlọ́run bá ṣe báwọn ọbẹ̀ lọ ní kí jẹ́ gbogbo afẹ́mi rò kúrò ẹlẹ́mí àdẹ̀fẹ́ mi rò kúrò àti pé kóun dẹ̀ kú, kí ló tó fẹ́ kú?
Ayé òdò fún náà ni.
Depression ló fún rẹ̀. Má depress ara ẹ pẹ̀lú ẹni tó ra mọ́tò lé ní ìwọ náà lè mọ bìyẹn mọ́tò lọ́la. Múra sáájú àkọlẹ̀ múra síṣẹ́.
Ìmọ̀túlì ń sáni.
Máa
Máa yóò sínú. Àkísàrà lè sànú mi ní àmú akọ́lù.
Suleiman ó lè kàn yín ẹ̀yọ̀kọ́ níṣẹ́jú 5 ó lè kàn yín. Kí máa tún lè sáni.
Kìmọ̀túlì ń sáni máa yóò sínú.
Akthara al-insanu.
منه أم أقل. أكثر الإنسان منه أم أقل.
Qimatul insani ma yuhsinuhu. Kí ló dá ẹgbẹ́ tẹ́lẹ̀ tẹ́ stop mọ́lúdì? Bí ìkílẹ̀ rò tẹ́ fi stop. Ẹ̀dùn ló sá nàbí débi pé ẹ̀dẹ̀ stop ànábì. Ẹ wá wíta náà lẹ́nu pọ̀ sí i. Tó bá yẹ pé ànábì bá jẹ́ bí èèyàn níṣẹ́ kókò tẹ̀lé pọ̀ yín nínú. Ẹ fọ ànábì, ẹ fi mọ́lúdì ànábì lẹ̀. Kò yẹ kẹ́ ẹ sọ o.
أكثر الإنسان منه أم أقل.
Ẹ mọ̀ yín pé àwọn ọ̀tá pọ̀ ní ìtẹ́ stop yẹn ìdùnnú àwọn kan ní.
Wọ́n kó didi 15 years.
Àdúrà àdúgbò parí pin òun ní tẹ́ gbé dìde fúnra yìí. Ẹ lówó ni èló ni ẹ fẹ́ ná sẹ́yìn mòlúdi tẹ́ ẹ wá tẹ́ ẹ ná fẹ́ lómi tó wá di mòlúdi á dúró fún àná. Ẹ̀rọ o, akitara ìsánù mílùkù Ẹ gbàgbé ẹ níta yìí ṣe dẹrù pé tẹ́ ẹ fọkàn pé kíkiri kan wọn lẹ̀ nítorí ẹ̀sà sí i.
أم أقل.
Àwọn alànà bí ń tẹ́tì yín.
Nígbọ́.
Àwọn alànà bí ń tẹ́tì àwọn pé kò yẹ káwọn.
Ẹ bàbá bẹ́ẹ̀ tí ń ṣe òun tẹ́sí lẹ́jẹ́ fún wọn. Ẹ ń ṣe kẹ́ wá dáa dúró bí ẹ stop kádàrá ni.
Ẹ̀wọ̀n alánà bí dírẹ́tì yín.
Arábìnrin máa tẹ́sí. Arábìnrin bí òkè ṣe kí ni ó yẹ kó jáde wá ni.
Kìtùmílẹ̀ amúrọ̀ yìí.
Òkùtùmílẹ̀ amúra ẹni.
Òkìtùmílẹ̀ amúrọ̀ yìí fàkìrà wàgínà.
Bámi, èmi kò dodo mi ò mọ̀ bí ẹ má láìjẹ ni o. Ṣé ẹ faramọ́? Ṣé ẹ láì kò dodo? Òkùtùmílẹ̀ amúra ẹni.
Fàkìrà wàgínà.
Wàláyé ẹ̀ àjẹkọ́ ló ń ṣe yín, oṣó kọ́ ní ṣe yín, pírọ́blẹ̀mù tẹ lè ní tẹ bá gbóòórùn pírọ́blẹ̀mù àfáàní.
Wàkìsìbì
Máì lọ, máì lọ.
Ẹkún lọ.
Òkùtùmílẹ̀ amúra ẹni fàkìrà wàgínà. Gbogbo ọ̀tẹ̀ bá ti jọ ń jòkó tẹ ẹjọ́ ń ṣàṣepọ̀. Ẹ kú ọ̀sẹ̀ ni tí ẹ bá ti rí pé bá tẹ bá sọ fún pé mo ṣẹ̀ṣẹ̀ ra kinní kan. Gbogbo ẹ̀ bá ti korò, ẹ mọ́ kíra mọ́.
اكتب الأمرين فكرا وكرا.
Dàrọ́sà gbàgbé ẹ̀ kò sọ̀rẹ́ tí ò bá ti dáa fún bí tiẹ̀. Ọ̀tọ̀ ni alájọsọ, ọ̀tọ̀ ni alájọṣe. Alájọṣe pọ̀, alájọsọ gangan ló kú ló burú jù. Ẹni tó àsọ pé báyìí ló alága tìmí tó náà sọ pé tèmi náà nígbà yìí, òun lè yàn. Ó tún mí amúrẹ̀yìn fákìrà wájínà ẹgbẹ̀gbẹ́ ẹ̀fẹ́ ṣe bá a ti ń kí yín pé olówó ní táyì náà mà kó dáa fún yín. Ẹ olówó tó lòṣì mọ̀, wọ́n dẹ́ni tó máa ń fún lówó táyì yẹn máa fi dà fún wọn. Lásán pẹ̀lú olówó mi máa ń ra mọ́tò fún gẹ́fẹ̀ẹ́ nígbà tó kọ́ tó bá ti fún ọ̀nà òṣì ìwọ tó ní ká fún ọ tó bá fún ₦30,000 wàhálà òde bá wọn.
Allah.
Ó tún mí amúra yìí ni.
Fàkìrà wàgínà.
Àbúṣe ti ní ọ̀rẹ́ mi dáadáa. Ó tún mí amúra yìí ni. Nǹkan méjì ẹ gbọ́dọ̀ tọ́jú ẹ̀. Fákìrán nígbà tí ò bá sí lọ́wọ́ yìí má sọ fẹ́ni tí ò mẹ́ pé kò sí. Má sì jẹ́ kẹ́ni tó mọ̀ ẹ́ tẹ́lẹ̀ náà mọ̀ pásìkò yìí ò dáa.
Ẹ package.
Fákìrán nígbà tí nǹkan bá burú dúró dandan. Promise ẹ̀ lówó péjọ di next week. Wá sáré fún. Wá jìnnà níjọ tó bá tún wá wà má jẹ́ kọ́ mọ̀ púpọ̀ o. Tí wọn àbá lè bà á jẹ́, wọ́n lè ba ẹni tó lóore jẹ́.
Allah.
Wọn kì í gbọ́ ìbálẹ̀ jáde.
Táwọn bá lè boore jẹ́, wọ́n bẹ́ẹ̀ tó ní jẹ́.
Báwọn bá ti lè bá oore yẹn jẹ́, wọ́n á bà wọn tó lóore jẹ́. Ṣèbẹ́ni kójú rẹ̀ fọ́ ni wọ́n dẹ̀ máa gbọ́ pé olówó. Àmì ọkùnrin ló kàn rìn tó ń wa mọ́tò ńláńlá, wọ́n ti kókó gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní púlẹ̀mù ti bá. Uktumil amúrẹ́yìn ni.
Fàkìrà wàgínà.
Ibẹ̀ ni wọ́n ti sọ fún yín, uktumil amúrẹ́yìn ni. Ẹ jìnnà sí gbogbo ẹni tẹ́ bá ti rí kókò fẹ́ràn oore tọ́lọ́ máa ṣe fún yín. Wàtúbùlì mahbubaini, ẹ wá olólùfẹ́ méjì. Wàtúbùlì adáwẹ́yìnì, ẹ sì wá àwọn ọ̀tá méjì. Alimahbubul awwal, ẹni tó jẹ́ olólùfẹ́ àkọ́kọ́, ẹ lọ mọ̀ ọ́n, kò bá jọmọ, kò bá jẹ́ ìyàwó, kò bá jẹ́ ọmọlékéwú, ẹni tẹ́ mọ̀ pé dédé tẹ́ bá ṣe máa ń yọ nínú dénú ìsàlẹ̀, ẹ wá ẹni yẹn kẹ́ẹ̀kan, ẹ lè má mọ̀ láàrin ọdún 5.
Tẹ́sí máa wá.
Èyí ṣe gbogbo ẹ̀ tàjọ́ sálámù sọ̀rọ̀ àlàáfà gidi o. Báyẹn ṣe nísìnyí ahọ́n tiẹ̀ lómi báyẹn inú ẹ̀ máa bàjẹ́ ni kí wọ́n ṣe pé wọ́n ṣe pé kó níjọ́ tí kádàrá ti wà tó a sùn lẹ̀ fún àfà ìwọ́n ti ń ṣàfà ń jọ̀hún.
Ó lè jọ yálà bí lóbìnrin.
Ó tún mi àmúrẹ́ ní fàkìrà wà jìnnà.
Wàgínà.
Ẹ ti bá ẹ ti lọ sí táàkì pẹ̀lú àwọn àfà alájọṣe nìyẹn. Ẹ jẹ́ kán ráyè wọlé. Òkè tó mi àmúrẹ́ ní.
Fàkìrà wàgínà. Wàkìsíbìlì fàlìsà wàhásì fàǹbàtọ́lì.
Abusa siri Darosa wọ́n ní wákìsì bílí fàlìsà wàhásì máa ń bàtọ́ yẹn tó bá wọn. Ó ní wákìsì bílí fàlìsà sí àmọ́ tó gbàlà ń pè lólówó wá bí ó ṣe máa pọ̀ ní o torí ẹni tó mọ̀tọ́ ló máa pọ̀ sí.
وكسب الفلسة وحاسب من بطل.
Gbọ́ o, bí a ṣe ń pè yín lólówó yẹn, tẹ́ ń dá wa ń jẹ yín, làwọn kan náà ò fẹ́ máa jẹ yín, làwọn kan náà ò máa gbọ́ pé wọ́n ń pè nìkan lágbájá. Bí ọ̀tá ó ṣe máa pọ̀ sí lẹni tó máa tọrọ ó ṣe máa pọ̀ sí wáṣí bìlì falìsà ìǹtẹ́ ń ṣe tó fi rọrùn dúró bẹ̀ dáadáa ni o, má gbàgbé yẹn, Ọlọ́run ló ṣe tí nǹkan bá yẹ má dákẹ́. Wàhásí máa ń bà tọ́ wàá ṣe kinní kan o, gbogbo ẹni tó máa bẹ́ẹ̀ bàjẹ́ kọjú sí wọn bàjá. Wàhásì máa ń bà tọ̀, gbogbo ẹni tó bá ti fẹ́ borí ń jẹ ẹja kan. Má sọ pé àmúwọ́ Ọlọ́run ni Ọlọ́run yìí bá tó bá tó ṣe jẹ́ èèyàn ní má bàjẹ́.
Eléyìí ò tó sọ̀rọ̀ ní fúnfìlà mùmí ní kùkọ́ ẹ̀kí.
Bóyá máa ń gé tán nìyẹn, fìlàmọ̀ mi ní òpẹ́ bàjẹ́, a ní eléyìí ò tó ṣòro, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Àmúwọ́ Ọlọ́run ni.
Àmúwọ́ Ọlọ́run ló ba tọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì jẹ́ tó fi padà sẹ́yìn. Wọ́n sì bìlì fálísà wà á sí mọ̀nbà tọ́ gbogbo tó bá lè ba ọ̀rọ̀ rẹ jẹ́, wò ó dáadáa. Tó bá jóbìnrin ni, kì í ṣe dandan ni kó o lè yìnbọn sáfún.
Ń kó lé.
Má lè débi kó máa rojọ́ rẹ pé ó lé mi kó lé mi wọ́ sá. Gbogbo tó bá ti fẹ́ pa dátà kádà rẹ, yọ chájà ẹ kó bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ lọ chájì bómi. Torí pé ìjọ tí power bank kádà rẹ bá kú, ó máa rẹ́ lòmíì. Bẹ́ẹ̀ lọ̀rẹ́ tó bá ń gbà lọ́wọ́ ẹ lásìkò yìí, tó bá gbọ́ pé búrò kárí wàhálà ẹ̀ ti pọ̀jù, ó ti kóbìnrin jù nígbà tó ń fẹ́ ẹ sókòkò. Èèyàn lówó olókóbìnrin, kí náà fowó ṣe tẹ́lẹ̀?
Allah.
Sọ máa ń lẹ owó mọ́gìrì. Èèyàn mu sìgá kò mu kó kò tó ní fẹ́ràn obìnrin.
Lẹ́nà lówó.
Ẹ máa ṣe wá àsìkò ní kó máa jẹ́ ọmọdé díẹ̀ díẹ̀. Níjọ́ tó àbá kú síbẹ̀ yóò kú ṣe tó fẹ́ ṣe.
Wàdàrí jídàn. Wàkàtà wàjítẹ́ní.
Tó bàtà lè ó mú pọ̀.
Súbàtàlí òmùkọ̀ wàríbà
Balẹ̀ kalẹ̀. Ṣẹ́gbọ́. Tó bàtà lè ó mú pọ̀.
Wàríbà balẹ̀kalẹ̀.
Ó ní wọ́n darí.
Wàdàrí jídàn.
Ẹ mójútó gan.
Wàdàrí jídàn.
Ẹja gan fún ni.
Wàdàrí jídàn.
Ilé kéwu tó bá yọrù ẹ wá ní tí ó fi kún ni.
Wàdàrí jídàn.
Bá mi gbogbo wàhálà tẹ bá ṣe, ẹni tó bá ti fẹ́ jẹ́ ẹ yọ, ẹni tó bá ti fẹ́ jẹ́ ẹ yọ, ẹ bá ajá gidigidi.
Wàdàrí jídàn.
Ẹ wọ eégún bí yóò ti jẹ́ pé ẹ tún ṣe yẹ jí náà, ó yẹ kẹ́ ẹ ti palẹ̀ mọ́ Jamiu kúkúrọ́ lé ní tí bí kò sí nǹkan tó kàn pẹ̀lú pa ẹ̀sẹ̀ dé padà ni. Bẹ́ẹ̀ ti dé ọ̀nà ẹ̀ kó délẹ̀ kan náà, ẹ ti pe Jamiu kúkúrọ́ tí gbogbo ó ti ṣùjọ.
Wàdàrí jídàn.
Ẹ bá ṣe eré kí ló kàn pẹ̀lú pé ẹ kíní kan ibi bá ti ibi tí ẹ̀yẹ ọ̀pọ̀ tó bá ti ṣe kíní kan náà ló máa bá anájà rẹ̀. Ẹ mójútó ni o, wọ́n tẹ̀rí ń jí dáhùn nítorí bó bá ṣe kún láyé mọ́ rí, wọn kì í pé ẹni táyé rẹ̀ bá kú díẹ̀.
Wàkàtà wàjítẹ́ní.
Nítorí wọ́n tẹ̀rí jì dáhùn, ó yẹ kẹ́ ti mú ẹ àṣeyà ṣíṣe ṣíkọ̀ sí gẹ́sítọ̀ ṣíṣí ṣàkṣù ṣẹ́ṣù àṣàkfọ́tọ̀ jam afẹ́yà irú ṣamṣu ayibutana fayatma onur fa'itati onur saitati onur maitati onur muhali ya onur ya jumi baru abikani ya jami baru ali muhali da la umu zalzila mujammalan ya jamiu ismul jami'il kubra òun ni mo pè ní ń bẹ̀rẹ̀ wọ́n yín kéré tẹ̀ wòran.
Wàdàrí jídàn wàkàtà
Wàjítẹ́ ní kí lóye tẹ̀ ń ṣe sùúrù sórí ayé yín? Wọ́n yìí tẹ̀fẹ́ sọ pé ẹ ní sùúrù sórí nǹkan tẹ̀fẹ́. Wàká dáhùn.
Wàjítẹ́ní.
Ẹ wá jìnnà sáwọn kíni.
Súbàtàlí òmùkọ̀ wàríbà balẹ̀kalẹ̀.
Bámi sùúrù bàtà ní kọ̀ bí yẹn bá ti ń bá òpònú rìn yìí ní òpònú.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti bá aláìní làákàyè rìn, wàá dínkù làákàyè. Tó bá bá ọ̀rẹ́ rìn tó fẹ́ ra iPhone 12 Pro Max, tó bá sọ fún ẹ pé a yá lọ́ra rẹ̀ sí Ifọ̀, òun ni ojú ọmọ lọ ra iPhone. Wọn à ní bèrè ilẹ̀ lọ́wọ́ ẹ, fóònù wọn kọ́kọ́ béèrè. Ah, ah. Ẹni ee inú ewu ni o yóò pa ni o. Sórí so bàtàlí òmù pọ̀, ẹni tó bá ti jókòó ló jìnnà sí, gbogbo ẹni tó bá ti fẹ́ sọ́dọ̀ lóṣó jìnnà sí. Èyí ní máa ń dùn, ọ̀la ó padà dẹkún. So bàtàlí òmù
Òmùkọ̀ wàríbà balẹ̀kalẹ̀.
So bàtàlí òmù pọ̀, gbogbo àwọn tẹ̀ ń bá ṣe, gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́jù lọ ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ tó sáré péré. Tí ẹ bá ti ju àwọn èèyàn lọ púpọ̀ jù, yóò rò pé òun ti wà òkè.
O.
Àríbá balẹ̀ kálá
Súbàtàlí òmùkọ̀ wàríbà balẹ̀kalẹ̀.
Ọlọ́run wọlá nàbí.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run wọlá nàbí.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run kó wọlá nàbí.